Tó so oúnjẹ pa fún mi yìí, kí ló dé? Hello, sir. Okay, mo ti mọ̀, sir.
A few moments later.
Hey, ẹ gbà mí. Ah, hey, hey. Ah. Ah. Ah, ẹ gbà mí, ta ló wá ń gbé mi lọ́fíìsì báyìí torí Ọlọ́run? Ẹ gbà mí, ṣáàjọ mi ti bá wà lọ́fíìsì ni. Hey, mo máa wá dára láyé mi o. Èmi ò lè jẹ́ oúnjẹ lé o. Mi ò lè jẹ rárá.
No, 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 no.
Mr. Dele.
Ma! Ah, yes, ma. Come on. Ẹ kí ló ṣẹlẹ̀? Ah, kí ni? Ẹ wá máa gbọ́ kí ló ṣẹlẹ̀ ní ọ́fíìsì gan-an? Ah, ẹ wá ìwọ ní wèrè gan mo ah búrẹ́dì odidi búrẹ́dì tí mo rà, kí ló ṣẹlẹ̀ báyìí? Àmọ́ ìwà gbà mí ni. Ẹ wá mi lè gbélé èwo ní wèrè gan. Mo ra rice, mo jẹ rice, mo tún ra búrẹ́dì, wọ́n ti bá wọ́n tún búrẹ́dì dáa jẹ́ dájì. Eléyìí ṣàjẹ́ mi náà, kí ló ṣẹlẹ̀? Ah, èwo ní wèrè gan? Àmì mi ẹ wò ní wèrè ọ̀rọ̀ sọ wèrè ọ̀hún gan dànù. Mi ní gbà ọ́ ẹni mo lè ṣẹlẹ̀ tó ní jáde lọ́fíìsì yẹn. Mo ra rice, ó lulẹ̀. Mo ra bread, ó lulẹ̀. Bisikíìtì mo tún rà yìí, wo ìfẹ́ mẹ́ntì. Ṣé yóò wá lè jẹ? Èèyàn lè jẹ, èèyàn lè jẹ ọmọ lọ́fíìsì ni, èèyàn lè jẹ ọmọ ìfíìsì. Èwo tẹ ní wèrè kan látara lẹ́wọ̀ tí wọ́n kàn pé.
Mr. Dele, ọ̀gá ń pè yín o.
Ah! Lọ, àìwò má lè ọkọ títà bisikíìtì eléyìí náà kà. Kí ló ṣẹlẹ̀ gan?
No, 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 no.
Ah! Eh? Ìwọ ni? Ẹni agbójú òkun yóò mọ̀ jẹ́ ní agbá o. Ah, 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 ah. Ṣé pé wọn ló lè? Ah, wo wàá gbàdálẹ́. Èmi mo sọ bẹ́ẹ̀. Ilẹ̀ wàá gbàdálẹ́. Ọmọ ẹran.